Èébú àti èpè tẹ́ ẹ fi ń ránṣẹ́ kò túrùn kankan lára mi. Mò ń bọ̀ wá bá ẹ̀yin tí ẹ̀ ń dín àkàrà lójú pópó, àdìjọ máa jàkàrà náà ni. Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti ní òun máa jíròrò pẹ̀lú àwọn olùgbé agbègbè Ológùnẹrú nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, èyí tí àkànṣe iṣẹ́ òpópónà Circular Road ṣe ìdíwọ́ fún ibùgbé wọn. Mákindé ní gẹ́gẹ́ bí ìlérí òun láti rí i pé gbogbo èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló jẹ́ mùkúlùmù kẹ̀ǹkẹ́ ìjọba àwa ara wa, ó ní òun máa ṣe àbẹ̀wò sí òpópónà náà o, bá aráàlú sọ̀rọ̀, tí òun yóò sì rí i dájú pé gbogbo àwọn tó lẹ́tọ̀ọ́ sí owó gbà má bínú ni àwọn fún ní owó. Bákan náà ló ní àwọn máa wòye sí pípèsè àyè míì fáwọn tí òpópónà náà ṣe àkóbá fún ibùgbé wọn. Gómìnà Mákindé sọ eléyìí lásìkò tó gbé àbá ètò òṣùnà 2026 síwájú Ilé Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Ajé, ọjọ́ 24 oṣù kọkànlá ọdún 2025 yìí. Ó ní gbogbo èébú àti èpè táwọn èèyàn kan fi ń ránṣẹ́ sí òun lórí ilẹ̀ náà kò tú irun kankan lára òun o, nítorí òun gbà pé lára nǹkan tí ẹni tó bá jẹ́ adarí máa ń gbà òun nìyẹn o. Ó wòye pé kì í ṣe ìjọba òun ló bẹ̀rẹ̀ iṣẹ́ àkànṣe òpópónà náà, bí kì í ṣe ìjọba tó gbẹ̀sẹ̀ o tí wọ́n ti gba 500 mítà ilẹ̀ ní apá ọ̀tún àti apá òsì. Nígbà tó ń sọ̀rọ̀ nípa pàtàkì ṣíṣe òpópónà Circular Road náà, ó ní ó jẹ́ ojúnà láti mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì ṣe ìkìlọ̀ fáwọn olóṣèlú tó fẹ́ máa lo ọ̀nà ọ̀hún láti fi dá wàhálà sílẹ̀ láàrin ìlú. Ó fi kún pé òun máa ṣe àrídájú rẹ̀ láti rí i pé òun ṣe déédéé, kíjọba òun sì má fì sí apá kan ju apá kejì lọ. Màá mú ìlérí mi ṣẹ láti tẹ́tí sí aráàlú àti láti ṣe gbogbo ohun tó tọ́ nípa fífún àwọn èèyàn ní owó gbà-má-bínú ní àfikún sí kíkó wọn lọ sí agbègbè míì. Gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ̀ ń dín àkàrà nítorí mi, mò ń bọ̀ wá sí àdúgbò Ológun Ẹrú lọ́la o, àjọ máa jẹ àkàrà náà ni, Mákindé ló sọ bẹ́ẹ̀. Mákindé tún wòye pé yàtọ̀ sí òpópónà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ nílò ìdásílẹ̀ àwọn iléeṣẹ́ ńláńlá àtàwọn awakùsà tó máa wa àwọn ohun àlùmọ́ọ́nì ilẹ̀ tí Ọlọ́run fi jíǹkí ìpínlẹ̀ Ọ̀yọ́ lójúnà àti gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ dé èbúté ògo. Ìròyìn àjọyàjọ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì yìí o, ẹ máa pín ká, ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí o. Imam Abdulwaheed ló ti ń jábọ̀ ìròyìn láti ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.